Wàláì, máa ká débi pé màá nọṣẹ́ débi pé wàláì tó máa fi láyé láì mo búra, màá gbé wòwò ẹ jáde, Tóyìn.
Ò ní làlùyọ láyé ẹnì ṣó. Aisha.
Mọ́ríkà, Aisha, máa bọ̀ nílé.
Ò ní làlùyọ láyé. Ṣọ́ra.
Ó dẹ̀ fọmọ́ náà mọ́lẹ̀.
Ṣọ́ra méjì tí mo bí fún ẹ.
Ilẹ̀.
Wọ́n á dirú, wọn á dìgbà fún mi.
Aisha máa.
Ó ní bìíní mọ́ ti rọ bí lábìmọ́ kásábàtì yẹ̀ di wàlá bìtúrọ́ọ̀sì ìnáni mùtàṣàkìrò àná ṣàkìrò lè mọ̀ṣùkúrò àná ṣàkìrò lè mọ̀ṣùkúrò ṣùkúrán bìíní ìmọ̀tín.
Kí là ní rí tán? Ọjọ́ erin bá kú, oríṣiríṣi ọ̀bẹ là máa ń rí. Afa Ṣakiru, ṣe ń gbọ́ ẹ tó lóun ó tú ìhòòhò obìnrin jáde? Wọ́n ṣe fílẹ̀ ní òní alágbọ̀n. Wọ́n ti ó ti túbá, ó ti rẹ́ni bá bẹ̀bẹ̀. Ó dáa. Oríṣiríṣi tí Ṣakiru tó gbé ṣe láyé àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára, a fẹ́ mú ọba díẹ̀ wá fún yín kẹ́yìn náà fi ríran o. Ó dáa, ẹ̀yin olólùfẹ́ Ṣakiru, ó mọ̀ ga o. Blue app ṣá. Àwọn tó entertain one 2023, Ṣakiru jẹ́ ọ̀kan nínú gbogbo wọn. Ó kàn wá ṣe ni ní àánú wípé ìbẹ̀rẹ̀ 2024, ẹ̀wọ̀n ló fi gbára. Ó rò pé bóun ti máa ń lọ sí Nàìjíríà tó ń fi òjijì olú ọmọ tó máa fi yípo ara wọn tán nílé rí wọn, kò mọ̀ pé omi tuntun ti rú, ẹja tuntun ti wọ̀ ọ́. Ń tá a fi bẹ̀rẹ̀ ní ọdún yìí nìyẹn fún àwọn onísọkúsọ, àwọn onítùkùtù. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti fi ẹ̀wọ̀n gbára, ṣùgbọ́n ọ̀rọ̀ sì wà nílé ẹjọ́ o. Wọ́n kàn sì gba bíìlì ni o. Ó dá, ẹ jẹ́ á wo ọ̀pọ̀lọpọ̀ eré orí ìtàgé láti ọwọ́ Ṣakiru. Ẹja tún gbọ́ díẹ̀ nínú kíú táàfáà wa ní fún wa.
Wọ́n ní ẹ jẹ́ ká dijú, ká ṣe bí ẹni kú, ká wo ẹni tí ó ṣe aláró, ká wo ẹni tí ó ṣe, ká wo ẹni tí ó ṣe léde ni.
Lẹ́yìn ìgbà tó mú ẹ ọwọ́ bá lẹ́wọ́n náà ti lọ tọ̀ wò.
You are welcome.
Wá ń
Ẹ ti wọlé báyìí.
Díẹ̀ tún rèé nínú dírámà àwọn àtìyàwó ẹ̀ nulẹ̀ níbi tó ti ń ṣépè fúnra wọn.
Ń bọ̀. Oh my God, ok, òun lélẹ̀ ẹ̀, Tóyìn lélẹ̀ ṣẹ́ tiri òun àti Saheed lọ́jọ́ wà bẹ́ẹ̀. Tóyìn àti Saheed ẹ̀rì, Tóyìn nìyẹn. Àwo Saheed ni o, àwo Saheed ni o. Òun náà sáré lọ, ó lọ tù sí pòpòpòpò, ó sáré lọ. Ṣé yé yín? Àwo Saheed ni o. Tó bá fẹ́ mọ page ẹ, Facebook page ẹ, Ọlọ́run Tóyìn, Ọlọ́run Tóyìn Àbẹ̀dó. Ah, irọ́, Àbẹ̀dó kọ́, Àbẹ̀dó kọ́, má pè lábẹ̀dó. Ọlọ́run Tóyìn Àbẹ̀kẹ́ ni, Ọlọ́run Tóyìn Àbẹ̀kẹ́, òun ni Facebook name ẹ̀. Fọ́tò yẹ́lò gbé síbẹ̀, fọ́tò yẹ́lò fi ṣe Facebook. Ọlọ́run Tóyìn Àbẹ̀dó Àbẹ̀kẹ́, Ọlọ́run Tóyìn. So that ẹ̀kan mọ̀kàtàrí mọ̀kàtàrí fìyẹn pa nítorí pé òun ló fẹ́ fi rẹ̀ ṣe láyà. Ó ń ṣe bàràfàràfàràfàrà, ó ń ṣe bíi kinní kan. Tóyìn kò ṣe ẹ̀sán mi ráyè tiẹ̀ lẹ́nu. Tó bá dẹ̀ wá kọjá yìí ẹ̀, tó bá kọjá yìí ẹ̀, máa padà wá káàsì ẹ̀ tán. Tóyìn, máa káàsì ẹ̀ gan. Wo kódà mo Tóyìn, mo búra wàláì, tí ó bá níwọ́ mo pa, máa káàsì ẹ̀, máa gbé ìwòwò ẹ̀ jáde. Kò sí nǹkan tó fẹ́ fi wòwò obìnrin ṣe, kò sí mi náà níyàwó. Ṣùgbọ́n tó bá ní pé mo pa irọ́ wípé ò kì í ṣe public dog.
Tó bá yẹ mi kò sẹ́ǹdì ẹ̀sọ́ ọlọ́pàá, ò ní làlùyọ mọ́ láyé.
Ó yà nà.
Ìwọ.
Wà nà.
Ìwọ kó wá fọwọ́ kàn mí.
Èmi ò ní fọwọ́ kàn ẹ́.
Ò ní làlùyọ.
Wà nà. Àbọ̀.
Má bọ̀. Ò ní làlùyọ láyé.
Ó wà láàárẹ̀ abáyámóore jẹ, abárámóore jẹ, aláìmoore.
Aisha.
Ẹ aláìmoore tó gbọ́, aláìmoore.
Olórí burúkú Má bínú.
Ó ba ilé yìí jẹ́. Ó dá Amẹ́ríkà, ó dẹ̀ ba ilé yìí jẹ́.
Má bínú.
Ṣé ẹbí ṣe ló wá fi mí ṣe ẹrú?
Ó da ẹran kọ̀dẹ̀ balẹ̀ jẹ́.
Ṣé ló wá fi mí ṣe?
Ẹrú wo ló fi ẹ ṣe?
Ṣé bẹ́rù ló wá fi mí ṣe?
Èló ló pa fún mi rí?
Olórí burúkú ni ẹ́.
Èló ló pa?
Olórí burúkú ni ẹ́, Ṣakiru. Ṣé bẹ́rù ló wá fi mí ṣe?
Èló ló pa?
Nígbà tó sọ pé mi ò ṣerú mọ́.
Ṣé wọ́n ló bá mi ra mọ́tò mi?
Ṣé bí wọ́n Ṣé bí ilé ẹ̀ ló ta ló Ṣé bí dúkìá ẹ̀ ló ta ló fi
Ṣé wọ́n ló ra mọ́tò mi? Ṣé wọ́n ló ra mọ́tò mi? O ṣe, o ṣe, o ṣe. Ṣé pọ́pátì ẹ mo tà? O ṣe, o ṣe. Aisha, má bọ̀ nílé jáde wájú pẹ̀lú ọ̀gbìn ẹ̀. Má bọ̀ wájú pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀. Má bọ̀ nílé. Ọlọ́run ní yá yìí ṣùgbọ́. Ẹ má bọ̀. Ẹ yá, kò yí mi lọ sínú ilé.
Malam Yusuf Adépọ̀jù Akadip, tó wá kí bàbá ẹ, bàbá Adépọ̀jù yẹn ló bí ẹ, tí ò kì í ṣe ọmọ àlè, tí ò ń ṣe wípé ẹlòmíì ni ó bá ìyá ẹ yẹn sùn tó fi bí ẹ, torí mọ̀ pé for the past 12 years nsìn tó lè mú bàbá ẹ yan ìyá ẹ lódì for the past 12 years, tọ́lẹ̀ jọ ń gbé ilé kan náà nílòbù, tí ò dẹ̀ sí láṣọ wò mọ́, tí bàbá ẹ dẹ̀ na awọ ìmíì tẹ́kí tí ilé bá ti dá, ẹlòmíì máa wá bá bàbá ẹ, bàbá ẹ máa nu awọ nínú ilé yín yẹn. Tọ́kí bàbá ẹ ló bí ẹ lóòótọ́, Mọ́lámù Yusuf Adépọ̀jù, ṣe fídíò kó wá dárúkọ Shakirullah Adébáre Ọ̀kanlọ́mọ ọmọ Alimi Àdìó kówé ẹyẹ ṣẹṣẹ ẹ̀rọ ṣẹṣẹ ẹyẹ tí ń gbẹyẹ mi kówé wá dárúkọ mi. Wo bí Malam Yusuf, ìwọ náà dárúkọ mi. Tí mi ò bá dá orúkọ ẹ jù bẹ́ẹ̀ yẹn lọ, number one. Number two, sórí bó ṣe ní o, bó ṣe ń sọ pé o mọ ẹjọ́ ṣe yẹn, torí o ò náwó lọ́wọ́. Ẹni tó bá náwó lọ́wọ́ nígbélé bàbá ẹ̀. Àwọn èèyàn tó pé o náwó lọ́wọ́ wà, o ò náwó lọ́wọ́, olóṣì ló ń gbélé bàbá ẹ̀ at that age. Olóṣì ló ń gbélé bàbá ẹ̀. Ṣé yẹ tó bá ní bó ṣe ní o mọ case ṣe yẹn, wàá mọ̀ pé o mọ ẹjọ́ ṣe, o mọ ẹjọ́ ṣe. Ah, Malam Yusuf, torí gbogbo pé o sọ pé o ti ń ṣe dáwà 20 kíní kan years, kíní kan rẹ̀ yẹn, jọba mi delete eléri bú ọmọ kan tó sọ̀rọ̀ nsìn, bá mi delete wéré dànù. Tó gbogbo ọmọ ẹjọ́ ṣe, ọmọ ẹjọ́ ṣe, wàá mọ̀ pé tó bá réèyàn tó mọ ẹjọ́ ṣe gidi pẹ̀lú wàhálà, ó ní lọ kóòtù lẹ́ẹ̀mejì. Hàn bí ẹ̀dá, ó ní lọ kóòtù lẹ́ẹ̀mejì.